Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ah, ìwọ tó ní ta ni Ọbàtálá? Tó yẹ kí wọ́n tún sẹ̀ máa sọ yẹn fún ọ ni. Ọbàtálá ni ọ̀kan lára àwọn òrìṣà wa nílẹ̀ Yorùbá tó ní agbára gan-an. Agbára tó wá nìyí, èyí tó jẹ́ ìyàlẹ́nu ń bẹ fẹ́mi, pàápàá jùlọ tó ń pa mí lẹ́kún, òun ni pé kí ló dé tí àwọn aláwọ̀ funfun máa wá recognize ọdún Ọbàtálá, ọdún Ifá, ọdún oríṣiríṣi lọ́dọ̀ wọn nílùú òyìnbó ju báwa ṣe ń ṣe ní ilẹ̀ Yorùbá lọ? Ẹ̀yin èèyàn, ẹ bá mi ká lọ.
Pèrè lórúkọ àtijọ́ o. Ọmọ ló sùn, ọmọ nídẹ. Ibà tó ń wá ṣẹ́wà, Adégbòdewé, ibà tó ń wá ṣẹ́wà. Ẹnu àwọ̀. Adégbòdewé o, ẹnu àwọ̀ ibà tó ń wá ṣẹ́wà, ẹnu àwọ̀. Ṣé ibà kọ́dá ibà ṣẹ̀dá o? Ìbà ọlọ́run mi ọ̀gá ògo. Ọba tó tẹ̀lé bí ẹni tẹ́ni. Òótọ́ fọ́mọ bí ẹni tàṣọ ibà tó ń àṣẹwà o. Ẹnu àwọ̀ Adégbòdewé, ẹnu àwọ̀ ibà tó ń àṣẹwà, ẹnu àwọ̀. Ilẹ̀ ọ̀tẹ̀tẹ̀ mo ṣe bá lọ́dọ̀ rẹ o. Torí káwá kàlẹ́ tẹ̀ pé ibà tó ń àṣẹwà o. Ẹnu àwọ̀.
Ìgbẹ́jọ́, ìgbẹ́jọ́, ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí Sokoti TV ní gbogbo ọjọ́ Sátidé láago 4. Ẹ lọ sí YouTube, ẹ tẹ̀, ẹ subscribe, ẹ like, ẹ comment. Àríwísí yìí ṣe pàtàkì. Ìgbẹ́jọ́ ni, ìgbẹ́jọ́ ni, ìgbẹ́jọ́ ni ní Sokoti TV. Ẹ ṣé.
Group SSSC, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Ìbà Gani Adams.
Ìbà Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba tó lóhun gbogbo, tó sì lè ṣohun gbogbo, ọba tó ga ju gbogbo ayé lọ.
Ọlọ́gbọ́n àwọn ọlọ́gbọ́n, onímọ̀ àwọn onímọ̀, kábíyèsí Elédùmarè, àjúbà rẹ lọ́jọ́ tèmi o. Àjọ ọmọ tẹ dá sájùlé ọ̀run, àjọ àwọn tẹ dá sí ayé, àjọ àwọn tẹ dá sí sọ́mọ̀ méje, ilẹ̀ méje tí ayé jẹ́ kàndógún rẹ̀, àjọ àwọn tẹ dá sí agbede méjì ayé àti ọ̀run, àwájú àwọn tẹ dá sí igun mẹ́rin àgbáyé, àjúbà alálẹ̀ Ìfọ́n ní Ọ̀ṣun State, àjúbà ìṣẹ̀dálẹ̀ ìlú yìí, àjúbà gbogbo orúmọlẹ̀ ìlú yìí, àjúbà gbogbo ẹlẹ́yẹ ìlú yìí, àjúbà gbogbo àwọn òkú ọlọ́mọ tí kì í sun ti ìlú yìí, àwọn àjúbà gbogbo orí adé tó ti wàjà, àwọn àjúbà ẹlẹ́dàá kábíyèsí tó wà lórí ìtẹ́, àjúbà gbogbo ẹlẹ́dàá àwọn orí adé tó wà lórí ìjókòó. Kábíyèsí Elédùmarè, wá gbàjúbà wa o. Kí ẹ jókòó, ẹ jókòó. Mo kí His Imperial Majesty Ọba Peter Olúwọlé Ìpàdéọlá, the Olúfọ́n of Ifọ̀n Òròlú, and his beautiful olórí tó wà lórí ìjókòó pẹ̀lú wọn. Mo kí yín o, ẹ̀yin olórí kábíyèsí méjèèjì, ẹ̀ẹ́dẹ̀ pẹ́ o, ẹ gbádùn kábíyèsí pẹ́ o, kábíyèsí náà á gbádùn yín pẹ́ o. Inú àwọn ọmọ tẹ́ ẹ máa bí fún kábíyèsí, orí adé àwọn àbẹ̀ lágbára Elédùmarè. Àárín olórí méjèèjì ò ní dàrú o. Mo kí yín o. Mo kí the Ẹlẹ́rìn of Ẹ̀rìn Ọ̀ṣun tí èmi náà ti joyè lábẹ́ wọn nígbà láyé ayé alálùmọ́lẹ̀. Kábíyèsí, ìgbà tí mo joyè lọ́dọ̀ yín láti máa tó bí almost 20 years ago nílùú Ẹ̀rìn, His Royal Majesty Ọba Yusuf Adékúnlé Ọmọlóye, mo kí yín o lórí ìjókòó. Mo kí His Royal Majesty Ọba Adékúnlé Àṣàmú Oyèyẹmí, the Ọlọ́ba of Ọba Ilé. Kábíyèsí, mo kí yín o, ẹ kú sùúrù, ẹ kú farabalẹ̀ pẹ̀lú wa. Àdúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní sùúrù pẹ̀lú àánú ọdún yìí. Ẹ ṣé gan. Wọ́n kí one of the custodians of culture and tradition in Yorùbá land, tó yẹ pé wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n jẹ́ kí ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ó parẹ́. Wọ́n ti wá ṣe kọjá ilẹ̀ Yorùbá, wọ́n ti ṣe ní different country in the world. It's a global icon, a true custodian of culture and tradition. High Chief Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, the Araba of Òṣogbo, ẹ bá kí yé o, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Máa kí ààrẹ atọ́baṣe of Ifọ̀n Kingdom, Professor James Ọládẹ̀jọ, ẹ kú àdúró ti kábíyèsí o, ẹ ṣé gan-an. Mo kí the representative of Ataoja of Òṣogbo, Ọba Jimoh Oyetunji, the Ataoja of Òṣogbo, ẹni tó represent for High Chief Kazeem Àbáyọ̀mí Azeez Ajagunna of Òṣogbo Kingdom, mo kí yín o. Tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ní ilẹ̀ Yorùbá àti àgbáyé. Mo ti travel lọ sí Brazil bí ẹ̀ẹ̀méje. Ṣàṣà nígbà tí n bá lọ sí Brazil tí mi witness àwọn ìwà aláwọ̀ funfun tó máa ń ṣe ọdún Àbàtálá ní Sao Paulo. And Ní US, Atlanta, mo láti call attention kábíyèsí sí àwọn nǹkan tó ṣe Ọbàtálá festival ní Atlanta. Ó wà highly colourful, wọ́n lé ní 2,000 inú hall wọ́n ti ṣe. Mo láti sọ fún kábíyèsí pé ẹ ní láti contact àwọn people yìí o, kí synergy wà láàárín ìlú Ifọ̀n àti àwọn tó ń ṣe festival yìí internationally. And mo yin kábíyèsí as an ọba tó fẹ́ protect ìlú ẹ̀, ọba tó fẹ́ kí ìlú ẹ̀ popular, ọba tó fẹ́ kí wọ́n recognize ìlú ẹ̀ in global village. Mo tún wá yàn wọ́n wípé àdéhùn tí wọ́n ṣe nígbà tó fi wọ́n jọba gẹ́gẹ́ bí aláyélúwà, gbogbo ẹni tó bá jọba, they are the custodian of culture and tradition. Iṣẹ́ àkọ́kọ́ tí ọba kọ́ gbà ní pé kí ìlú tùbà kó tùṣẹ. Èkejì ni wípé àṣà ìlú yẹn ò gbọdọ̀ parun nínú ojú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jọba tó yẹ pé ọ̀rọ̀ àṣà ìlú ẹ̀ kò jẹ́ lógún. Ó kàn ń lo throne ọba yẹn, ó fi ṣe òṣèlú ni. Nǹkan tó fẹ́ fi throne yẹn achieve fúnra rẹ̀ ló lé. Ṣùgbọ́n mo kí kábíyèsí wípé àdéhùn tẹ́ ṣe fún àwọn afọbajẹ nínú ìpèbí, ẹ gbẹ̀yìn lẹ́yìn mi lórí àdéhùn yẹn. Torí mo pé ara kan tó máa sọ fún yín ni pé ẹ̀yin ní àrẹ̀mọ Ọbàtálá, ọdún Ọbàtálá kò gbọdọ̀ parun lásìkò tí yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ sọ fún ọ pé màá ṣe é. Àdéhùn tẹ́ ṣe fún ọ ní ìpèbí, òun lẹ̀ mú ṣe yìí o. Ó ṣeé ṣe kí àwọn míì wọ́n ní ẹ̀sìn míì nínú ìlú, either Muslim or Christian, wọ́n máa wò pé èwo lọ́ba yìí ṣe yìí. Nǹkan tẹ́ ẹ bá tó fi tẹ̀lú ìdó, òun lẹ̀ tẹ̀lé. Nǹkan tẹ́ ẹ bá láyé, òun lẹ̀ ṣe yìí. Nígbà táwọn nǹkan yẹn dé tó fi tẹ̀lú ìdó, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn wá dé bá ni. Tí a bá dẹ̀ mọ ibi tá a ti ń bọ̀, a lè mọ ibi tá a ń lọ. Mistake tọ́pọ̀lọpọ̀ ń ṣe ni o. If you don't know where you are coming from, you won't know where you are going. Tí a bá ti gbàgbé orísun wa, ó máa ń ṣòro fún ìran yẹn kí eku ó ké bí eku, kí ẹyẹ ké bí ẹyẹ. Mo ti travel lọ sí 57 countries. Nínú àwọn 57 countries, èmi wà tí mo lọ more than 10 times nínú kan nínú ẹ̀. Ṣùgbọ́n mo rí pé gbogbo ìlú tó ní àlàáfíà, bó tilẹ̀ wọ́n kàwé tó, bó tilẹ̀ wọ́n jẹ́ Western world tó, wọn ò fi àṣà àti ìṣe wọn ṣeré. Ní Germany, wọ́n máa ń ti ọ̀nà fún ọjọ́ 3 tó bá fẹ́ ṣe orò ìlú yẹn. Àwọn omi kan wà ní Germany tó pé tó máa ń ṣọdún ẹ̀, odidi ọjọ́ 4 ló máa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwa rò pé ó jẹ́ nǹkan ẹ̀gbin níbí báyìí, òun ni àwọn òyìnbó fi ń ṣakọ nílùú òyìnbó. Òun ló fi jẹ́ kí ọkàn wọn balẹ̀. Tí ẹ bá rí èèyàn tó bá ń bú àjẹ́, òyìnbó ò ní bá yín bú àjẹ́ o. A ní àwọn àjẹ́ yẹn, òyìnbó ò ní bá yín bú àjẹ́ o. Nígbà tí òyìnbó ti máa kó àwọn ẹlẹ́yẹ dé, wọ́n tún wá dá ọdún kan lẹ̀ fún wọn, wọ́n ń pè ní Halloween festival. Halloween festival yẹn, Amẹ́ríkà wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe ní Britain, wọ́n ń ṣe ní gbogbo Europe, wọ́n ń ṣe ní most of the Asian countries and South Americans. Even àwọn Saudi, wọ́n ti dọ́gbọ́n sí báyìí. Àwa máa tanra wa jẹ ní ilẹ̀ Yorùbá. Èyí tá à ń ṣe yìí ò ní pé ká má ṣe Christian, ká má ṣe Muslim. Ẹni pé nígbà tó máa kọ́ bẹ̀rẹ̀, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta la fi ṣàdúrà. Ìṣẹ̀ṣe ò sọ pé kó má ṣẹ̀sìn tó bá fẹ́ ṣe. Ìyàtọ̀ wà nínú culture, tradition àti religion.
There is a sharp difference between culture, tradition and religion. Màá dẹ̀ break it. Culture wa òun ni èdè tó jẹ́ àṣà, òun ni aṣọ tá a wọ̀ pẹ̀lú ìlẹ̀kẹ̀ tá a wọ̀, òun làwọn fìlà tá a wọ̀. Irú fìlà tí kábíyèsí wọ̀ lẹ́nìí, òun ni fìlà Ọbàtálá. Bí Ọbàtálá ṣe máa ń pa kájà, òun ni kábíyèsí pa kájà yìí. Nínú ara àṣà wa nìyẹn. Ìṣẹ̀dálẹ̀ wa òun ni throne tí kábíyèsí jókòó lé lórí yẹn. Nínú ìṣẹ̀dálẹ̀ wa ni àwọn irúnmọlẹ̀ ti jáde. Nínú ìṣẹ̀dálẹ̀ wa òun ni Ọbàtálá ti jáde. Nínú ìṣẹ̀dálẹ̀ wa òun ni Ifá ti jáde. Nínú ìṣẹ̀dálẹ̀ wa òun ni Odùduwà ti jáde. Nínú ìṣẹ̀dálẹ̀ wa òun ni Alálẹ̀ ìlú ti jáde. Nínú ìṣẹ̀dálẹ̀ wa òun ni ti Ṣàngó ti jáde. Ẹni gbogbo wọn ṣe ń jó, ìṣẹ̀dálẹ̀ wa ni, which is our tradition. Àfi ẹni tí wọ́n pé kò ní àròjinlẹ̀ ni Ọlọ́run máa dá tó máa against tradition yẹn. Torí nígbà tí Ọlọ́run bá máa dá ìlú, ó máa ń dá pẹ̀lú tradition ni. Àwọn spirit tá a rí tó gbé ìlú ró, inú ẹ̀ ní tradition wà. Tí ò bá dẹ̀ sí spirit yẹn, ẹ lè gbin nǹkan lórí ilẹ̀ kó hù. Tí ò bá sí spirit nínú omi, ẹ lè pẹja, ẹ lè rẹ́ja pa nínú omi, ẹ lè rédé kó nínú omi. Tí ò bá sí spirit nínú atẹ́gùn, gbogbo bíbá yà máa gbóná ní atẹ́gùn ò ní fẹ́. That's part of our tradition. Ọbàtálá tá wá ń ṣe ọdún ẹ̀ yìí, iṣẹ́ tó máa ń ṣe gẹ́gẹ́ bí àwọn àgbà wa ti sọ, ó wà ní àwọn irúnmọlẹ̀ tó máa ń mọ orí ẹ̀dá tí wọ́n bá fẹ́ dá yàn lọ́rùn tẹ́ pé a mọ orí ẹ̀dá. Ó lè jẹ́ òrìṣà tẹ́ pé kò fẹ́ ìdọ̀tí, wọ́n lè pè ní onínú funfun, oníwà funfun, òun ni Ọbàtálá. Mo rí pé mo ṣe ń wọ ní ìlú yìí, mi ò feel present ọdún yẹn dáadáa. Kábíyèsí, má wọlé o, ìbẹ̀rẹ̀ kì í ṣe o, àfẹni tó bá ṣe dópin. Ẹ ti ń ṣòro ẹ̀ tẹ́lẹ̀, ẹ ṣẹ̀ wá bẹ̀rẹ̀ festival ẹ̀ nísìn. Díẹ̀ díẹ̀ ló ń máa yá àwọn ará ìlú. Nígbà tó máa fi di bí ọ̀sẹ̀ kan sìn, the popularity of Ifọ̀n Òròlú Kingdom bó bá máa ṣe háì, gbogbo ìlú àwọn ní, ah, ìlú wa ló wá lókìkí báyìí, ìlú wa ló gbogbo ayé wá mọ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ tó bá yín dá sí lọ́dún yìí, àbá yín dá sí lọ́dún tó bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn hotels àtàwọn iléeṣẹ́ tó wà nígbà yìí, gbogbo ẹ̀ kó fún lọ́dún yìí ló yẹ ká ẹ kọ proposal sí. Gọ́ọ̀mẹ̀ntì gan ó yẹ kó fund ẹ̀, torí ara nǹkan tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ ìjọba lẹ̀ ń ṣe yìí o, because ẹ̀ ń promote cultural tourism. Tí ò bá sí festival yìí, kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò àánú máa wá ṣe ní fọ́lẹ́nì? Tí ò bá ṣe festival yìí, kí ni bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn àánú máa wá ṣe bíbà yìí? Tí ò bá sí festival yìí, kí àwọn orí adé náà kí wọ́n máa náà máa ṣe bíbà yìí? Ẹ wá wo epo tí olúkálukú ti rà sínú mọ́tò kó tó dé bíbà yìí. Ẹ wo iye hòtẹ́ẹ̀ Òṣogbo mo ti wà látàná, mo mọ iye owó tá a fi gba hòtẹ́ẹ̀ ní Òṣogbo, mo mọ iye owó tá a ti fi jẹun. Mo ti ibi tá a ti jókòó yẹn sí ení tere èjì tere, mo ti mọ iye tí màá ná níbí báyìí. Owó yẹn dẹ̀ ń sink sínú Ifọ̀n, ó dẹ̀ ń sink sí Ọ̀ṣun State ni. That means that a cultural tourism bring commerce to the entire state and the host community. And ẹni tó bá ti sọ àṣà ẹ̀rù ẹrú ni o. Ìwọ tó bá ti wà inferior lórí identity ẹ, o ti ń di slave sí ẹni tó ní identity tó ń promote nìyẹn. Torí tó bá ń bá sọ̀rọ̀, inferiority complex á máa mú ẹ. Òyìnbó tó wọ suit àti tie, àṣà tiwọn nìyẹn. Èyí tí àwọn bàbá wa tá a bá láyé lọ́dọ̀ àwọn bàbá wa òun làwọn wọ̀ yìí. Ẹ wá wo, tí ẹ bá lọ sí ìlú òyìnbó, tí ẹ bá wọ agbádá, àwọn òyìnbó wá fi suit àti tie wọn, wọ́n máa lé yín láti máa ya picture pẹ̀lú yín ni.
Ẹ wá rí àwọn èèyàn wa, ìmí àwọn àmú òòrùn, ó tún máa gbé suit àti tie. Kí ló dé tó ìwọ fi wọ suit àti tie? Nítorí pé òtútù tó wà ń bẹ̀ ni. Ṣe ní tie kan fi sọ́rùn yẹn kí atẹ́gùn má gba inú wọn wọnú ara wọn ni. Kì í ṣoge o. Àkọ́kọ́ tó ń kọ̀pọ̀ yẹn torí environment wọn ni. Àwa tí wà ní ooru ní Áfíríkà àti máa kọ́ àkọ́kọ́ tó dẹ̀ pé ooru wà ní ọ̀dọ̀ tiwa. So ènìyàn dúdú pẹ̀lú ìwà dúdú, ṣùgbọ́n ní gbogbo bá ń ṣe yìí, a máa là wọn lóye díẹ̀ díẹ̀, a máa yé wọn. So mo kí kábíyèsí, ẹ jẹ́ kan mọ́ àwọn ọba tí ò gbàgbé orísun, tí ò lè gbàgbé ìdí tó fi jọba. Mo congratulate the entire Ifọ̀n.
Ṣe rí gẹ́gẹ́ bí àkọsílẹ̀, ẹ gbọ́ bí Ìbà Gani Adams ṣe sọ̀rọ̀ nípa ta là ń pè ní Ọbàtálá, Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde Ìrànjẹ́. Ẹ tá àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sọ àṣà inú. Ẹ gbọ́ bí Ìbà Gani Adams ṣe, ẹ gbọ́ gbogbo ohun tí Ìbà Gani Adams sọ, ẹ gbọ́ gbogbo ìjúbà tí Ìbà Gani Adams ṣe, báwọn bàbá wa, àwọn òbí wa ṣe é ṣe, bí wọ́n ṣe ṣe ìjúbà nìyẹn. So gbogbo ẹni tẹ́ ẹ dárúkọ yẹn, tẹ́lẹ̀ júbà lọ́wọ́ wọn, inú wọn máa dùn sí tẹ́ ẹ ṣe. Bí ẹnìkan bá tiẹ̀ fẹ́ ṣe yín jàǹbá, wọn ò ní gbà kórìí ṣe. So ẹ part two ẹ̀ náà lẹ́tọ́ ti wá wò tán yẹn. Ibi tí pabambarì wá pín sí ó ní part three tí a tún fi hàn yín lẹ́yìn eléyìí. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ má bá mi ká lọ.